Òṣùpá ẹlẹ́jẹ̀ táwọn òyìnbó ń pè ní blood moon yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà àtàwọn apá ibòmíì káàkiri àgbáyé lónìí, ọjọ́ 13 oṣù kẹta àtọ̀la ọjọ́ 14 oṣù yìí bákan náà. Òṣùpá ẹlẹ́jẹ̀ lòṣùpá tó máa ń pupa rokoṣo bí ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ bá róṣùpá ọ̀hún, yóò pọ́n ní bí ẹ̀yẹ náà. Ǹjẹ́ òṣùpá yìí wá ní ewu kankan tó lè ṣe, àti pé ìgbà wo ló ṣeé ṣe káwọn èèyàn rí i? Ibo gan ló sì ti ṣeé ṣe káwọn èèyàn rí i ní Nàìjíríà? Kí n tó dáhùn àwọn ìbéèrè yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ gbàgbọ́ yé bóṣùpá ẹlẹ́jẹ̀ ṣe máa ń ṣẹlẹ̀ ná. Ohun tó máa ń fa òṣùpá ẹlẹ́jẹ̀ là ń pè ní ìṣíjìbò òṣùpá, lunar eclipse. Mo ti ṣàlàyé ìṣíjìbò òṣùpá tẹ́lẹ̀, ó yá, ẹ jẹ́ ká jọ tún àlàyé náà gbọ́ báyìí. Ìṣíjìbò míì náà tún wà tí wọ́n máa ń pè ní ìṣíjìbò òṣùpá, lunar eclipse. Béyìí ṣe máa ń ṣẹlẹ̀ ni pé ilé ayé máa ń ṣí òòjì bo òṣùpá nígbà tó bá ń kọjá láàrin òṣùpá àti oòrùn. Ìtumọ̀ èyí ni pé ilé ayé á da òòjì bo apá òṣùpá tó wà láàárọ̀, èyí tá á mú kí apá òṣùpá yìí wà nínú òkùnkùn. Nígbà tí ìṣíjìbò òṣùpá bá ń ṣẹlẹ̀, la ó rí i pé ìmọ́lẹ̀ òṣùpá dínkù jọjọ. Ìgbà yìí bákan náà lòṣùpá máa ń di aláwọ̀ pupa. Òṣùpá ẹlẹ́jẹ̀ kò léwu kankan nínú o, ẹ lè fojú yín lásán wò ó. Bójú ọjọ́ bá wá dá ládùúgbò yín tẹ́ ẹ wá róṣùpá ẹlẹ́jẹ̀, ẹ ká fọ́nrán rẹ̀ kẹ́ fi ṣọwọ́ sí mi. Ìgbà wo wá lẹ lè rí dáadáa? Ìdájí ọ̀la ọjọ́ Ẹtì Friday, láàrin bí aago 5 sí bí aago 6 àárọ̀ kọjá ìṣẹ́jú díẹ̀ ló ṣeé ṣe kẹ́ ẹ róṣùpá ẹlẹ́jẹ̀ yìí, gẹ́gẹ́ bí ojú ewé Time and Date Tondocom ṣe tẹ̀ jáde. Àwọn ìpínlẹ̀ tí yóò ti wáyé, bóṣùpá ẹlẹ́jẹ̀ ọ̀hún yóò ṣe tóbi tó àti ìgbà tí yóò ṣẹlẹ̀ ni mo fẹ́ fi hàn yín yìí. Ó yá, ẹ máa bá mi ká lọ. Àwọn ìpínlẹ̀ tí ó láǹfààní láti máa róṣùpá ẹlẹ́jẹ̀ yìí bí ìṣíjìbò òṣùpá bá ṣe ń ṣẹlẹ̀, àwọn nìwọ̀nyí. Ní apá bíi àwọn ìpínlẹ̀ ọ̀hún nìyí. Aago tí ó ṣeéṣe kí wọ́n ṣẹlẹ̀ àwọn lẹ́ ń wò ní báyìí. Bó ṣe ṣeé ṣe kí òṣùpá ẹlẹ́jẹ̀ yẹn tóbi sí, àwọn ló wà ní ẹ̀gbẹ́ báyìí. Ní ẹ̀gbẹ́ ń bí ìgbà tí ó bẹ̀rẹ̀ àti ìgbà tó ṣeé ṣe kó parí, òun lẹ́ ń wò ní ẹ̀gbẹ́ ọ̀tún báyìí. Ẹ wá jẹ́ ká sáré wo àwọn ìpínlẹ̀ ọ̀hún: Anambra, Abia, Adamawa, Akwa Ibom, Bauchi, Bayelsa, Benue, Borno, Cross Rivers, Delta, Ebonyi, Edo, Ekiti, Enugu, Federal Capital Territory, Gombe, Imo, Jigawa, Kaduna, Kano, Katsina, Kebbi, Kogi, Kwara, Lagos, Nasarawa, Niger, Ogun, Ondo, Ọ̀ṣun, Ọ̀yọ́, Plateau, Rivers, Sokoto, Taraba, Yobe, Zamfara ní àwọn ìpínlẹ̀ tí yóò ti wáyé. Mo lérò pé gbádùn fọ́nrán yìí àti pé ìtónilétí tí mo ṣe nínú fọ́nrán yìí pé ó ṣe yín láǹfààní. Ẹ ṣeun púpọ̀.